Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aṣọ nílùú Jẹ́sì Alábí o. New Jersey ò lábá ẹ̀ka ọkùnrin. Ọlọ́pẹ́ àwọn àrùn lábá ẹ̀ka ọkùnrin. Ìlú Jẹ́sì ò lábá ẹ̀ka ọlọ́bí. Ẹ̀yìn tí wàá pàṣẹ nílùú Jẹ́sì náṣọ́. Aṣọ nínú Jẹ́sì àti lọ pàṣẹ. Jẹ́sì náà pé bí ojú bá ọmọ ìyá wa náà bẹ̀rẹ̀ yẹ ká ó sọ ogun lára. Ọlọ́pàá ẹ̀ lè pàṣẹ. Wọ́n sọ pé ọ̀gá láyé máa rí dọ́sán ìgbé ọkọ̀ ọ̀rọ̀.
Pẹ̀lú ọ̀yẹ́ wọ́n lẹ́wọ̀n bá wọ́n bá ti yó.
Òkùnlẹ̀ ń pọ̀ òun o. Ó wá ní ọ̀gá láyé máa rí dọ́sán ìgbé ọkọ̀ ọ̀rọ̀.
Pẹ̀lú ọ̀yẹ́
Wọ́n lè wọ́n bá wọn bá ti yó. Òkùnlẹ̀ ń pọ̀ òun o. Pasuma ló lọ pé o, àríyá ìsọ̀rọ̀ lè kúta ẹ̀.
Ẹ ṣayé, ẹ túraká,
ọ̀nà sísọwọ́, ìsàkéwọlé. Ṣé wọn tó fowó ṣeré? Àwọn yóò fi iṣẹ́ ṣeré, mọ̀ ṣe mọ́ la tó kọ́ òjò tí wọ́n.
Ọ̀rẹ́ mi máa fi ṣẹ́ ṣeré.
Pàdé mi o.
Ó ní máa fi ṣẹ́ ṣeré.
Tó bá gbé ní ó bá tó.
Sọjí Ìbàdàn sọ fún kò burú.
Bá a sọ rẹ̀ ní bá. Ọmọ ìyàwó àná lè yé gáàsó. Àlàáfíà kẹfà jọ tó ń sọ. Bàbá ìyàwó ẹsẹ̀ bí bá. Owó bàbá níbi tó ń sọ o. Àlàáfíà kẹfà jẹ́ tí a ó. Naija slave master ọlọ́pàá akẹ́bàjẹ́ ní New Jersey. Lọ́dọ̀ Fẹ́mi Joseph Oṣó. CEO aláṣẹ B2 Club, aláṣẹ Naija House Ọmọṣẹ́, aláṣẹ B3 ikọ̀ ọ̀sán ọmọṣẹ́. Adédàmọ́lá ní ọmọ èyí ń kọ́. Ọwọ́ bàbá sọ́mà yóò ṣe ọ̀gá ńlá. Bàtàjú àárín ìṣẹ́kẹ̀lẹ̀ o. GTK. Ọmọ ti fi ṣẹ́kẹ̀lẹ̀ tá a fẹ́ kẹtọ̀. Lóko jẹ́ ṣe kọ́lẹ̀ máa mú sára ọmọ. Ó ṣe fẹ́mi tí jẹ́ tó sọ̀rọ̀ fún ṣe. Dájú àárín ìṣẹ́kẹ̀lẹ̀. Ṣẹ́kẹ̀lẹ̀ àárín ìṣe ọmọ oníbàdàn o. Naija láwọn ẹwẹ́ sẹ́ mọ́yà lọ́dún ogun. Ẹjọ́ sọ fún gbogbo mi sí mọ́ni lẹ́nu. Asúlù kan máa dùn ẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀ náà. Ẹ ṣọ́gbà yẹn, ṣọ́gbà yẹn, ṣọ́gbà yẹn, ẹ̀yin lẹ́yìn orogún tó ń pòwe. Ẹ̀dẹ̀ máa sọ fún ẹ̀ẹ́dẹ̀ mọ́ ń bá. Àti ní ẹyẹ máa ń já sí ilẹ̀ ìwé
Ó ní ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Àní ẹyẹ máa ń já sí ilẹ̀ mọ́.
Ó ní ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Ìgbàgbọ́ àwọn kan ni pé aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá torí igi wa. Ìrònú àwọn kan ni pé aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá torí igi wa. Ẹgbẹ́ wọn máa sọ́bẹ̀ mọ́ o. Ìtọ́sẹ̀ ogún ọdún mímí mi ṣèkèrè mẹ́gbẹ́ tó ti lé. Ẹyẹ fojú àná wà mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ fojú àná wà mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ fojú àná wà mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ fojú àná wà mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Just like that, kó lórí àmọ́ wà ní ọmọ yà wà nù. Just like that, just like that, just like that, kó lórí àmọ́ wà ní ọmọ yà wà nù. Just like that, just like that, bá mi ṣe ń jẹun sókè tó fi mọ́ jẹun wálẹ̀. Olúwa ló ní gbèsè tí tó ní bá àwọn kàkọ́lá. Ọjọ́ tí my mother pẹ̀lú àwọn àlàlùkọ́. Ọjọ́ tí wòlíì pẹ̀lú sáré dàrẹ́tọ́. Bàbá mi kékeré aláwọ̀ pẹ́kẹ́ ní màmá rẹ̀ lọ. Ìgbà ló nígbà màmá ló ṣe fi ra omi ló tán. Mo dẹ̀ fi kékeré tí yóò bá àkọ́kọ́ mọ́ ọ̀ṣọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.